Ògo ni fún orúkọ Olúwa lókè ọ̀run. Mo kí wa pé a káàbọ̀ sí inú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ti àṣálẹ́ yìí. Lórúkọ Jésù Kristi, ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ gbọ́ yìí yóò yé wa, yóò sì yé wa ní orúkọ ti Jésù Kristi. Bákan náà mo kí wa pé a kú ọjọ́ ìsinmi fún tòní. Lórúkọ Jésù yóò dára fún wa. Àkórí ọ̀rọ̀ Ọlọ́run ilé tí à ń sọ̀rọ̀ lé lórí bọ̀ náà ni mo pè ní ọ̀rọ̀ ìjọ sú Jésù. Ṣùgbọ́n ní abẹ́ ìsọ̀rí ẹ̀kọ́ tòní tá ò ti ṣiṣẹ́ gan-an, iná ni ẹ ti ń wò ní ojú ìwòran wáyẹ tí mo pè ní àwọn ọmọ Skéfà aláṣẹdànù. Àwọn ọmọ Skéfà aláṣẹdànù. Mo kí gbogbo ẹ̀yin ọwọ́ tí ẹ̀ ń gbé ọwọ́ lé like, yóò dára fún yín lórúkọ Jésù. Á dára fún yín lórúkọ Jésù. You are welcome. Bákan náà, ẹ jọ̀ọ́, bí iṣẹ́ ìránṣẹ́ ṣe ń lọ lọ́wọ́, ẹ máa bá mi share ẹ̀. Ẹ jẹ́ á jọ kéde ìrere Kristi Jésù papọ̀. Bẹ́ẹ̀ ni, hallelujah. Bí èmi ṣe wà níbí tí mò ń ṣe lọ́wọ́, bí ẹ̀yin náà bá ń share ẹ̀, ó túmọ̀ sí wípé ẹ̀yin náà ń ṣe é. Mo sì gbàdúrà fún èrè eléyìí tí ó ń tẹ̀lé iṣẹ́ ìjèrè ọkàn àtèmi àtẹ̀yin. A ó jọ gbà á ní lórúkọ Jésù Kristi. Ẹlẹ́ẹ̀kan sí i, mo kí n káàbọ̀. Ní báyìí, ẹ já wọnú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún tòní. Lórúkọ Jésù yóò dára fún wa. God bless you, God bless you, God bless you, God bless you, God bless you. Bí ọ̀rọ̀ Ọlọ́run fún ti àṣálẹ́ ṣe ẹ̀fẹ́ mọ tẹ̀síwájú, gbogbo àwa tí a bá ní ìbéèrè nínú àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ wa sẹ́yìn, àǹfààní wà fún ẹ láti fi ṣọwọ́ sí under comment. Bákan náà, fún àwa tí a bá lè pè láti béèrè ìbéèrè, àǹfààní wà fún wa láti ṣe bẹ́ẹ̀. Tí ẹ bá wo ojú ìwòran wa, ẹ rí wípé mo fi phone number síbẹ̀, ìyẹn ni studio line tí a lè pè sí. So tá a bá ní ìbéèrè, ẹ lè pè. Bí ẹ bá ṣe pè, a ó gbé kọ́ yín, so a ó sì dá yín lóhùn gẹ́gẹ́ bí èèmọ́ bá ṣe yọ̀ǹda fún wa. Nọ́mbà tí ẹ lè pè sí náà ni 070 070 30 38 80 19, 070 30 38 80 19. Lórúkọ Jésù yóò dára fún wa. Àwọn ọmọ Skéfà aláṣẹdànù. Ta ni à ń pè ní àwọn ọmọ Skéfà? Ẹ jẹ́ ká kọjá lọ tààrà sínú ìwé mímọ́ láì fi àkókò ṣòfò. Inú ìwé Iṣẹ́ àwọn Àpòstélì, ibẹ̀ ni a ti fẹ́ dúró lénìí o. Iṣẹ́ àwọn Àpòstélì orí 19, a ó kà á láti ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 16. The book of Acts, chapter 19, verse 13 to 16. Ṣùgbọ́n àwọn Júù kan alárìnkiri ẹlẹ́mìí èṣù jáde dáwọ́lé àdábọwọ́ ara wọn láti pe orúkọ Jésù Olúwa sí àwọn tí ó ní ẹ̀mí èṣù. Hallelujah o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé díẹ̀ fún àǹbí kí n tó tẹ̀síwájú. Arákùnrin kan à ń pe orúkọ rẹ̀ ní Skéfà. Òun ló bí àwọn ọmọ tí a fẹ́ sọ̀rọ̀ nípa wọn lónìí. Àwọn tí Ọlọ́run ò pè, ṣùgbọ́n tí wọ́n pe ara wọn. Àwọn tí Ọlọ́run ò kọ sí fún iṣẹ́ rẹ̀, ṣùgbọ́n tí wọ́n já idà iṣẹ́ ìrànṣẹ́ ní orí kọ́. Bàbá wa kan nínú Olúwa, olórin ẹ̀mí ni wọ́n. Wọ́n kọ olórin báyìí wípé ó ti wá láyé gbanúà, ó ń bẹ nísìnyìí o. Sẹ́rí bó ṣe rí inú Bíbélì, ó rí bẹ́ẹ̀ náà nísìnyí. Títí Jésù ó fi dé ló ṣeéṣe kí àwọn ìṣẹ̀lẹ̀ kan ó má yí padà. Títí Jésù ó fi dé, tí ìfarahàn rẹ̀ ó fi kó ìjọ lọ. Kí ni mò ń sọ? A jẹ́ wípé látìgbà tí ìjọ ti bẹ̀rẹ̀ gan nu Bíbélì, Ni àwọn aládàbọ̀wọ́ ìránṣẹ́ Ọlọ́run ti wà, àwọn tó lúwo òpè tí wọ́n pera wọn. Ó wá tún farahàn náà ní ìsìn, ó ń fi ara hàn ní ìsìn. Irúfẹ́ àwọn èèyàn sì ní ń ba ohun tí í ṣe ti iṣẹ́ Olúwa tí wọ́n ń bà á jẹ́. Ẹ gbọ́ mi yé, iṣẹ́ Olúwa ò lè bàjẹ́. Hallelujah o. Ṣùgbọ́n àwọn ìròyìn kan tí à ń gbọ́ lágboolé ìgbàgbọ́ lónìí tó èyí tí ó yẹ fúnni gan láti doríkodò fún àwọn tó bá ní ẹ̀mí tọlọ́run. Wọ́n sọ fún wa gbọmọgbọmọ látìgbà tí a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí wípé sí àwòrán ohun tí Jésù fẹ́ kí ìjọ ó jẹ́ ló jẹ́ báyìí látàrí àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn tó gbọ̀jẹ̀gẹ́, ọ̀pọ̀ tó Ọlọ́run pè ṣùgbọ́n tí wọ́n pàlànà dà, àti àwọn tí Ọlọ́run ò pè ṣùgbọ́n tí wọ́n rá gírí wọnú iṣẹ́ ìránṣẹ́. Àwọn yìí ló ń pa àwọn àgùntàn jẹ, àwọn yìí ló ń fi sùtá ṣe àwọn ọmọ ìjọ, àwọn èyí ni oníran òdì tí wọ́n fi ìran àti àsọtẹ́lẹ̀ kú gba owó tipátipá lọ́wọ́ ọmọ ìjọ wọn. Bàbá sọlọ káàbà sọ́bọ̀, torí pé wọ́n ti jẹ́ orúkọ mọ́ ìjọ Kristi láà, torí pé wọ́n ti jẹ́ orúkọ mọ́ ìjọ láà, á wà pé wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run. Ẹ̀yin ará nínú Olúwa, bí àṣírí àwọn ọmọ Skéfà yìí ọ̀bà tú, ńṣe la àbá máa fi wọ́n pe àwọn ẹni ẹ̀mí. Ṣùgbọ́n àwọn Júù kan alárìnkiri ẹlẹ́mìí èṣù jáde dáwọ́lé ní àdábọwọ́ ara wọn láti pe orúkọ Jésù Olúwa sí àwọn tí ó ní ẹ̀mí búburú pé àwa fi orúkọ Jésù tí Paul ń wàásù fi yín bú. Àwọn méje kan sì wà, àwọn ẹnìkan tí a ń pè ní Skéfà, Júù, àti olórí kan ní inú àwọn àlùfáà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ní ẹsẹ̀ 15, ẹ̀mí búburú náà sì dáhùn, ó ní Jésù èmi mọ̀, Páàlù èmi mọ̀, ṣùgbọ́n tí a ní ẹ̀yin. Ẹ wá wo ẹsẹ̀ 16, 16. Nígbà tí ọkùnrin tí ẹ̀mí èṣù búburú wà lára rẹ̀ sì fò mọ́ wọn, ó bá wọn dìmú, ó borí wọn, bẹ́ẹ̀ ni wọ́n sì jáde kúrò ní ilé náà ní ìhòhò. Iṣẹ́ mi ò ṣe é fi sí ara ṣe. Ẹni tí Ọlọ́run ò pè tó pera ẹ̀, ọjọ́ tí ìjì bá dé ní ìjì iṣẹ́ ìrànṣẹ́ ń gbé wọ́n lọ. Ní ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́ wọn, bóyá wọ́n ní ẹnu tó dùn, èrò lè pọ̀. Ẹ mọ̀ pé tí àwọn èèyàn wá ń wá káàkiri náà ni iṣẹ́ ìyanu. Èrò ọ̀pọ̀ láàrin bí oṣù kan, oṣù méjì tàbí mẹ́ta, tẹ́ bá dé náà jọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dálẹ̀, ẹ lè máa ka èèyàn bí 100, ẹ má jẹ́ ọ̀yá ẹ̀ lẹ́nu. Praise the Lord. Ṣé ẹ mọ̀, inú ẹ̀kọ́ ọ̀jẹ̀jọ́ mo sọ fún wa wípé àwọn kan tí Ọlọ́run ò pè àti àwọn kan tí Ọlọ́run pè tí wọn ò lè dúró de Ọlọ́run lẹ́nu iṣẹ́ ìrànṣẹ́, wọn dọ́gbọ́n sí. Ẹ máa gbọ́ o. Àwọn kan wọ́n lọ sí Olúgbòhùn lọ́dọ̀ babaláwo, Jésù ọgbàjọ rẹ̀. Wọ́n gbé wá sínú ìjọ Ọlọ́run, wọ́n ń lò ó, mírèkù ṣẹlẹ̀. Praise the Lord. Àwọn kan lọ rí èèyàn mọ́lẹ̀, àwọn kan lọ rí odidi màálù mọ́lẹ̀, wọ́n fi wá agbára. Èrò pọ̀. Ẹ máa gbọ́ o, ẹ̀yin ará nú Olúwa. Àwọn kan ò ríyàn mọ́lẹ̀, àwọn kan ò sáwọ́rò. Ẹ pé kí wọ́n ṣe. Ẹ̀sẹ̀ báyìí, ẹ̀yin lẹ̀sẹ̀ báyìí. Ẹ ṣé tí wọ́n sọ yé? Ẹ yóò ọpọlọ, ọpọlọ, ọpọlọ. Hallelujah. Àwọn ìran àwọn ọmọ Skéfà oníṣẹ́ àṣedànù. Bọ́lá wọn bá pè ọ́ tó ń lo orúkọ Jésù ṣiṣẹ́ agbára, tó ń lo orúkọ Jésù ṣiṣẹ́ ìyanu, iṣẹ́ ẹ̀rọ ló ń ṣe. Iṣẹ́ ẹ̀rọ ló ń ṣe. So ìní ó fi rọrùn fún ọ láti fún ọmọ àjọ pa, ó fún wọn pa, torí o ò ní ìyè ti Jésù nínú ẹ̀. Ẹ̀mí Kristi Jésù ò sí nínú ẹ̀. Ọ̀lẹ́mìí mímọ́ nú. Ọ̀lẹ́mìí mímọ́ nú. Ẹ wá wo ọ̀pọ̀ àwọn tí Ọlọ́run pè tí wọ́n wá sọ iṣẹ́ ìdí tara wọn. Hallelujah. Wọ́n wá sọ ara wọn di balógun, wọ́n wá sọ ara wọn di orí ìjọ wa. Ẹ máa gbọ́ ìpolongo ìjọ wọn nù rédíò. Ẹ máa gbọ́ ìpolongo ìsọjí wọn lórí tẹlifíṣàn. Ẹ wá wò ó lórí Facebook. Hallelujah o. Wọ́n á lọ fi Jésù sí nọ́mbà pátápátá.
Wọ́n wá gbé ara wọn wá sí àkọ́kọ́. Wọ́n wí pé wá pàdé mi ní ọjọ́ Thursday tí ń bọ̀ yìí, wá pàdé mi, wá gba iṣẹ́ ìyanu, wá pàdé mi kọ́rọ̀ ayé rẹ̀. Ìwọ wo wọ́n wá pàdé, ìwọ ń dà. Ìwọ ń dà. Mo sábà máa ń sọ fún àwọn oníṣẹ́ àmì oníṣẹ́ ìyanu tí wọ́n gba orí rédíò kan, tí wọ́n gba orí tẹlifíṣàn kan, tí wọ́n gba orí Facebook kan, tí wọ́n ń pariwo wípé arọ wá, afọ́jú wá, adití wá, odi wá, wá gbàṣẹ́ ìyanu. Kódà ọ̀pọ̀ gbà wọ́n á mọ̀ sọ pé wọ́n gbé òkú wá, pé òkú ó jíǹde nínú ṣọ́ọ̀ṣì àwọn. Ẹnìkan lè béèrè pé olùkọ́ ni wá, ṣé Jésù ò lè ṣe ni? Ah, kí ni ò lè ṣe? Ayérayé nú àwọn ọ̀run lágbára jù bẹ́ẹ̀ lọ. Ẹ lọ ẹ lọ ẹ lọ ẹ lọ wo iṣẹ́ tí Jésù ṣe nínú Bíbélì. Ó tún ṣe bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ fún àwọn ẹni kọ̀tọ́mọ bá a ṣe pe Ọlọ́run. Ṣùgbọ́n àwọn èé sábà pariwo iṣẹ́ ìyanu bí àwọn ẹni tí bí ṣe ń pariwo iṣẹ́ ìyanu tiwọn. Tí wọ́n mọ̀ ń sọ fún ọ lọ́pọ̀ ìgbà, tó o bá mọ̀ pé o lè jí òkú, mọ̀kúlẹ̀ pariwo lórí rédíò. Lọ sí mútúárì. Hallelujah. Big mútúárì tó wà ní Ọ̀yọ́ State, UCH ló wà. Òkú ń bẹ ń bẹ tó pọ̀. Òkú tó sanra ń bẹ ní UCH. Òkú tínrín ń bẹ UCH. Òkú pupa ń bẹ ń bẹ. Òkú àṣẹ̀ṣẹ̀ kú ń bẹ ń bẹ. Òkú tó ti kú tipẹ́ ń bẹ ń bẹ. Lọ́ọ̀bẹ̀ pé wọ́n bọ́ fi ọkọ̀ kó òkú kí wọ́n bọ́ fi kó jáde. Ẹ̀ wá jí mẹ́ta nù wọn. Ìwọ kọ́ pariwo lórí rédíò. Ìwọ kọ́ pa lórí tẹlifíṣàn. Hallelujah. Ọ̀pọ̀ àwọn iṣẹ́ adabrakadabra, àwọn bírú iṣẹ́ àdábọwọ́ àwọn ọmọ skeva láàrínù ìjọ Ọlọ́run lónìí. Yorùbá wípé ẹyá kásẹ̀ ẹlẹ̀ àrí ẹ ọ. Ọ̀pọ̀ àwọn tí ọ̀tẹ̀ iṣẹ́ ìrànṣẹ́ ń dì í nípa à ń lọ fi òkùnkùn tẹ̀ lọ́jẹ́ wípé agbárí ni wọ́n fi ń tẹ iṣẹ́ ìrànṣẹ́ ń dì. Àkàìmọye àwọn tí wọ́n àwọn aláìríṣe tí wọ́n lọ sanwó fún. Tó bá di ọjọ́ Sunday mọ̀ bọ̀ ní ìjọ wa, á fún ọ ní 50,000. Máa fi ọ̀pá rè ṣe bí afọ́jú, wọ́n ló ṣe bí afọ́jú, ó ṣe bí afọ́jú, ọmọ kan fọ̀ wọ ṣọ́ọ̀ṣì, ó wí pé afọ́jú ni ọ́. Níta fẹ́ kọ́ bá wa ṣe nù, tá bá ti wá gbàdúrà fún ọ, ọkàn yọ ìgò. Hallelujah. Ó rèé, ìgò rèé, ọ̀yá tí wọ́n wà jẹ́ dúdú, ẹ mọ̀ pé ojú wọn ọ̀fọ́, wọ́n fẹ́ fi gbowó nu ṣọ́ọ̀ṣì ni, iṣẹ́ tá a gbé rán wọn ni. Hallelujah. Wọ́n á kàn mọ́jú, wọ́n á mọ́ fi kí tẹ́lẹ̀ bá mọ́ rárá. Jésù mọ́ lára dá lónìí. Ìgbọ́n bá tó àsìkò iṣẹ́ ìyanu, nìránṣẹ́ Ọlọ́run ọba gba microphone. A ní àkàmà ẹ̀mí ojú fífọ́ láàrẹ̀ jáde. Ìgbà tí ó bá fi porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, afọ́jú rọ́ọ̀bà yọ̀gò lójú. Adé mo ríran ọ̀yá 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 lájọ ẹ̀ là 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 láriwo hallelujah dange. Ẹ tẹ̀ra yé. Ẹ sọ fún wòlíì yé kó lọ sí Ẹlẹ́ta, kó lọ sí Ẹlẹ́ta hospital. Àwọn Catholic kan wọ́n pè ní Ẹlẹ́ta, ó ibẹ̀ wọ́n ti ń tọ́jú ojú lábẹ́ afọ́jú bẹ́ẹ̀ bìbà. Àwọn tójú wọn ṣẹ̀ṣẹ̀ fọ́ àtàwọn tójú wọn ti fọ́ tipẹ́, bí bẹ́ẹ̀ ń bá sì jìnnà lọ sábó. Àwọn tó ń lo ọgbọ́n orí, àwọn tó ń lo ọgbọ́n orí láti pe àkíyèsí àwọn èèyàn sọ́dọ̀ wọn. Ṣé dandan ni sí Olúwa ṣe? Bọ́lá wọn bá pè ọ́, ọ gbọ́dọ̀ gba oko yín lọ bí wọn ìbá tí ìta ilé oko yín tán. Bí bá sì ti ta ilé oko yín tán, iṣẹ́ mi wà tó lè ṣe. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀ ń gbọ́ lónìí, òun náà ni mo pè ní àwọn ọmọ Skefa aláṣẹdànù. Bọ́lá wọn bá pè ọ́, gbogbo mírẹ́kù tó bá ṣe, ọ̀tọ̀rẹ̀ ẹ̀jẹ̀, ọ̀tọ̀rẹ̀ ẹ̀jẹ̀. Praise the Lord. Jẹ́ kí n mú àwọn ẹ̀kọ́ kan jáde fún ọ́n bí. Jẹ́ mú àwọn ẹ̀kọ́ kan jáde fún ọ́n bí. Nínú ẹ̀kọ́ wa àjẹjọ, ìránṣẹ́ Ọlọ́run kan pè mí, ó ní dádì, bọ́rọ̀ bá rí báyìí, kí ni ohun tí káwọn ó ṣe? Mo ní dádì, ẹ má sọ wípé kí ni tí kẹ́yìn ó ṣe. Ẹ sọ wípé Kí ni tó yẹ kí èmi ó ṣe? Ọlọ́run ò fẹ́ ikú ẹnikẹ́ni o. Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ o. Ẹ wá sọ́dọ̀ Jésù lónìí kẹ́ ẹ lè yè o. Ẹ wá sí ọ̀dọ̀ Jésù Kristi lónìí kí ẹ lè bá di ẹni ìgbàlà. Ohun tí mo sọ rèé, gbogbo ẹni tẹ́ ń ṣiṣẹ́ Olúwa lọ́nà àìtọ́, gbogbo ẹ̀yin ẹni kọ̀dá pè tẹ́ ẹ gba ìran àdàdàmọ̀dì nítorí àṣì sẹ́ńtà, ààyè oore ọ̀fẹ́ sì wà, ẹ sì rà àánú gbà. Ẹ wo àwọn ẹ̀kọ́ kan tí mo fẹ́ fà jáde ń bí o. Ṣùgbọ́n àwọn Júù kan alárìnkiri, a pè wọ́n ní alárìnkiri. Ẹ máa gbọ́ o. Àwọn tí ò rí iṣẹ́ ṣe, bóyá wọ́n jáde léèwé kò ṣiṣẹ́, bóyá àwọn sì níṣẹ́, làlúrí ayé bá dé, iṣẹ́ dàrú, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n sáàdé ìránṣẹ́ Ọlọ́run òjijì. Ẹ wá wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ṣùgbọ́n àwọn Júù kan alárìnkiri ẹlẹ́mìí èṣù jáde dáwọ́lé ní àdábọwọ́ ara wọn, ní tí à ń pè ní àdábọwọ́, ìníṣẹ́ tọ́lọ́run ò rán ni. Hallelujah. Wọ́n wá lọ sí ọ̀dọ̀ ẹlẹ́mìí èṣù. Ẹ máa gbọ́ o. Wọ́n wá ní àwa, àwọn méje ni wọ́n o. Ọmọ ìyá méje fi òde ṣọ̀kan. Àwọn méje wọ́n dẹ̀ ya ìránṣẹ́ Ọlọ́run èké méje. Hallelujah o. Wọ́n lẹ́gbẹ́ ẹ̀rí pé àwọn eléyìí náà kóra wọn jọ bí ẹgbẹ́ ni. Kò yà ẹlẹ́nu lónìí wípé wọ́n ní bí ẹ ti ń pàdé. Gbogbo àwọn ẹni Ọlọ́run ò pè ní bí ẹ ti ń pàdé. Ìbá sí àwọn tó ń fi agbárí jẹ wọ́n nílé ìwé, ẹ lè mọ̀. Wọ́n ní bí ẹ ti ń kọ́ra wọn, ẹ lè mọ̀. Ló tún ní ṣe pẹ̀lú àwọn tí ó gba ẹ̀bùn ẹ̀mí mímọ́ ṣùgbọ́n tí ń lọ kọ́. Máa wí tẹ̀lé mi, speak in tongue, fèdè fọ̀, túláàsì ọgbọ́dọ̀ fèdè fọ̀, kò gbẹ̀mí mímọ́. Báyà máa wí tẹ̀lé mi, kéré kéké bàlí kàbà, ìkejì ẹ̀ ń ṣe eré kéré bàlí bàbà, sàtàtàràkàkàkà, zàràkàkàkàkà. Kéde túmọ̀? Wọ́n mọ kọ èdèkéde, wọ́n mọ kọ ìtumọ̀ ọ̀rọ̀ síwájú ẹ̀, ìyẹn ni wọ́n kà ó rí. Ẹ wá wo ọ̀pọ̀ ọ̀pọ̀ àsọtẹ́lẹ̀ ìran rọ́. Àwọn alóore tí Olúwa ò kọ sí, wọ́n wọnú ìmísí ara lọ, wọ́n wá ń pè é ní ìmísí ẹ̀mí. Ọ̀rọ̀ Olúwa pè wọ́n ní àwọn aládàbọ̀wọ́. Bá a bá ṣe alóore míì nílé tó yẹ pé the same church lẹ́jọ́ ń lọ, ẹ mọ àwọn ìjọ tí ń lu alóore. Tó o bá ṣe ẹlòmíì nú alóore tó yẹ pé ìjọ kan náà lẹ́jọ́ ń lọ, ó jìyà bó tó kú ṣọ́ọ̀ṣì torí pé yóò wọnú ẹ̀mí lọ. Báyìí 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 ni Olúwa wí. Ẹ kó ìgbálẹ̀ jáde jáde jáde. Olúwa sọ pé ìyá Káyọ̀dé ní ẹ̀mí èṣù, ẹ máa nà, ẹ máa nà. Wọ́n á kó ìgbálẹ̀ jáde, wọ́n na ìyá Káyọ̀dé. Ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ o. Ó ní mo fi ń bi á báyìí pé ṣé iṣẹ́ ara ni àbí sẹ́mi ìran àtọ̀dọ̀ Ọlọ́run ni àbí ìran àtọ̀dọ̀ èèyàn àbí ìran tí a fi ọgbọ́n orí hun. Praise the Lord. Àwọn méje kan wà, àwọn ọmọ Skeva ní ẹsẹ̀ 15, ẹ jẹ́ n parí ẹ̀ síbí. Ẹ̀mí búburú náà dáhùn, ó ní Jésù èmi mọ̀ ọ́, Pọ́ọ̀lù mo mọ̀. Ẹ máa gbọ́, wọn ò ní Jésù nú ayé wọn. Àwọn ọmọ Skeva ò ní Jésù nú ayé wọn. Torí pé wọn ò ní Jésù nú ayé wọn, Jésù náà mọ̀ wọ́n. Jésù ò dá wọn mọ̀. Jésù ò mọrú ẹni tí wọ́n ṣe. Hallelujah. Wọ́n fẹ́ ṣiṣẹ́ ní abẹ́ iṣẹ́ ìránṣẹ́ pè tá àti pè wọ́n. Hallelujah. Kò yé wọn tó. Ó dàbí èwí pé bí Paul bá fẹ́ ṣiṣẹ́ ìyanu, a ti ń wo Paul tipẹ́tipẹ́. Ìyìn tí máa ń dákọ náà ni Jésù. Ìsà máa ń dákọ Jésù kan sá. Bí Paul bá ti fẹ́ ṣiṣẹ́ ìyanu, Paul ó sà dákọ Jésù kan sá. Ẹ jẹ́ àwa náà lọ jàre. Orúkọ tí Paul ń pè, ẹ jẹ́ àwa náà lọ pè é. Bọ́lọ́run ọ̀bá pè wá bí àpòósù, àwa náà fẹ́ di àpòósù. Bẹ́ẹ̀ mi mímọ́ ọ̀bá wọnú wa, àwa náà lè faraṣe. Àwọn Faransé ránṣẹ́ Ọlọ́run, àwọn méjèèjì sì jáde lọ́ọ̀ta. Wọ́n dẹ̀ ń wá àwọn ẹlẹ́mìí èṣù kí tí wọ́n fi rí ọkùnrin kan ẹlẹ́mìí èṣù. Wọ́n wá ní ní orúkọ Jésù tí Pọ́ọ̀lù wàásù rẹ̀, ìwọ ẹ̀mí búburú arákùnrin jáde.
Jésù tí wọ́n mọ̀, Jésù tí wọ́n mọ̀. Wọ́n ti ń tẹ̀lé Pọ́ọ̀lù ọjọ́ pé wọ́n ń dọ́gbọ́n sọ Pọ́ọ̀lù. Á wò bí ṣe ń ṣe, á wò bí Pọ́ọ̀lù ṣe ń sọ tó sì ń rí bẹ́ẹ̀. Á wò, á wò. Hallelujah. 07030388090 8019, 07030388019. Bí ẹ bá ní béèrè lórí ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń gbọ́ yìí, bẹ́ẹ̀ bá sì lè pè wọlé torí láìpẹ́ yìí àmọ́ wá sì dánu dúró. Ẹ fi ìbéèrè tí ẹ bá ní ṣe abẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ comment, a ó dá yín lóhùn. Hallelujah. Wọn ò mọ Jésù. Àdábọwọ́, àdábọwọ́. Wọ́n lọ, wọ́n fẹ́ lọ fi sí ara, wọ́n fẹ́ lọ fi sí ara lé ẹ̀mí òkùnkùn jáde. Ọ̀pọ̀ àwọn onídìlé France òní ló jẹ́ wípé ẹlòmíì ti gba ọfà, ẹlòmíì ti gba ọfà. Wọ́n á sọ pé àwọn gba ọfà sẹ́rànṣẹ́. Irọ́ ni, ọgbà ọfà sẹ́rànṣẹ́. Ń bo Jésù wà tó fi gba ọfà sẹ́rànṣẹ́? Hallelujah, hallelujah. Tó bá jẹ́ pé o dúró lórí ìpè náà láì yẹsẹ̀, ọfà wo wọ́n ta tí ó bá ọ? Kí ni jẹ́ ọfà sẹ́rànṣẹ́? Tí a bá ta ọ́ lọ́fà gẹ́gẹ́ bí ìrànṣẹ́ Ọlọ́run tó bá wọlé sí ọlá, padà sọ́dọ̀ Jésù lọ bèrè pé bóò ló ti jẹ́. Ọ̀rọ̀ Olúwa wípé ó ní àwọn tó rí wọn pa wọ́n jẹ, wọ́n sì sọ fọ́lọ́run pé àwọn ò jẹ̀bi. Hallelujah. Ajẹ́pọ̀ jẹ̀bi wọn ni. Jésù wípé ọmọ aládé ayé ìwá sọ́dọ̀ mi, kò sí kò róhun tí ṣe tiẹ̀. Bẹ́sù bá wá sọ́dọ̀ rẹ tí ó bá ti róhun tó ń ṣe tiẹ̀ nú ẹ, tó tí ò rí ohun tó ń ṣe tiẹ̀ nínú sẹ́rànṣẹ́ rẹ, bọ́ta ọlọ́fà kò lè wọlé. Àwọn ọmọ Skéfà, èṣù ta wọ́n lọ́fà, ẹ̀mí burúkú yẹn fà wọ́n lásọya, wèrè wá di méjì, wọ́n gba ọfà. Èyí sọfà sẹ́rànṣẹ́ o, wọ́n kàn gba ọfà dànù lásán, wọ́n gba ọfà, wọ́n jìyà dànù lásán. Bọ́lọ́run ọba pé ọ̀tọ̀ bá rí kúwe nídìí sẹ́rànṣẹ́, okú dànù, okú for nothing. Olúwa wípé bí ìró ìpè ọ̀bà dájú, ta ni ó múra fógun? Kí wọ́n á ní ká sí? Á padà sí ẹsẹ̀ àgbélébù. Ọ̀nà àbáyọ náà nu o. Á padà sí ẹsẹ̀ àgbélébù, á lọ béèrè fún àánú pé Jésù Olùgbàlà, dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí. Bọ́ bá ti ṣiṣẹ́, aláàánú lolúwa. Ibi tí a ó ti mú ẹ̀kọ́ tòní wá sí ìdánudúró rèé. Èyí náà ni ó sì jẹ́ ẹ̀kọ́ tí ó kẹ́yìn lórí ọ̀rọ̀ ọjọ́ sú Jésù. Bí Ọlọ́run bá tó fún wa ní orí ọ̀fẹ́ ní ọjọ́ mẹ́jọ, bí Ọlọ́run bá tó fún wa ní orí ọ̀fẹ́, a ó tún ní àǹfààní láti tẹ̀síwájú nínú àkòrí ẹ̀kọ́ míì tí Ọlọ́run bá fi sí wa lọ́kàn. Iṣẹ́ ìránṣẹ́ ní ilé ẹ̀kọ́ Bíbélì o. Ilé ẹ̀kọ́ Bíbélì wa wá pín sí oríṣi ọ̀nà méjì. Ilé iṣẹ́ ìránṣẹ́ Bíbélì àkọ́kọ́ tí Ọlọ́run fún wa bí a ti ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè, a pè ní ojúlówó ilé ẹ̀kọ́ Bíbélì fún ìran Yorùbá. Ara ẹ̀ ni a ti ń wo sẹ́ránṣẹ́ ní orí Facebook, a tún ní ti orí WhatsApp. A wà ní orí WhatsApp group tó jẹ́ general, tó jẹ́ gbogbogbò, bí a ti ń kẹ́kọ̀ọ́ Bíbélì. Ẹ̀kọ́ tí à ń kọ́ lọ́wọ́lọ́wọ́ ní orí WhatsApp group ni mo pè ní ìsìn òtítọ́ tí Ọlọ́run ń béèrè. Ìsìn òtítọ́ tí Ọlọ́run ń béèrè. Ó ṣeéṣe bóyá tí a bá gbé, tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́, a lè gbé wá sí orí live báyìí ní ọjọ́ mẹ́jọ tí ó bá ṣeé ṣe bẹ́ẹ̀, a ó wò ó. So bóyá ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn, ìsìn òtítọ́ tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa. Àwa tí a wà lórí WhatsApp group àti kọ́, so a ó gbé live ẹ̀ wá sí orí Facebook. So iṣẹ́ ìránṣẹ́ ẹlẹ́ẹ̀kejì ó ní ilé ẹ̀kọ́ Bíbélì fún àwọn ẹni ìpè. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run pè síṣẹ́ Olúwa tẹ́ẹ̀fẹ́ jẹ̀bi ìpè, gbogbo ẹ̀yin tí Ọlọ́run pè tí ẹ̀rù iṣẹ́ ìránṣẹ́ ń bà yín, gbogbo ẹ̀yin tí Ọlọ́run pè tẹ́ ẹ̀ mọ̀ pé bóògan la ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìgan tí ò yé yín, ẹ máa bọ̀ wá sí ilé ẹ̀kọ́ Bíbélì fún àwọn ẹni ìpè. Owó péréte ni, owó pé tí a bá ti sanwó péréte yẹn títà fi kẹ́kọ̀ọ́ tán, a ò san kó mọ́. Oṣù 6 náà ni, kò gbà wá lásìkò rárá. Bákan náà ni kò nílò ká ṣẹ̀ṣẹ̀ máa wọkọ̀ lọ sékòó lọ Ìbàdàn. Orí WhatsApp náà ni ilé ẹ̀kọ́ yẹn wà, orí WhatsApp group Òní ilé ẹ̀kọ́ yẹn wà. Ohun tẹ́ kàn sí ni wípé ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí orí WhatsApp number tí mo fẹ́ pè yìí: 08124247703, 08124247703. Bákan náà tún ní sẹ́rànṣẹ́ ti àdúà lórí WhatsApp group. Ètí ẹ bá fẹ́ join, ẹ jẹ́ á mọ̀. Tẹ́ bá ti fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ ẹ, bóyá fún ti ilé ẹ̀kọ́ Bíbélì gbogbogbò ní o, bóyá fún ti ilé ẹ̀kọ́ Bíbélì fún àwọn ẹni ìpè ní o. Victoria Bọ́lá, God bless you. Adára fún ọ lórúkọ Jésù, wàá rí àánú gbà lórúkọ Jésù Kristi. So ìtẹ́ bá fẹ́ darapọ̀ mọ́, ẹ jẹ́ á mọ̀. Bákan náà, tó bá jẹ́ ti ìpàdé àdúrà tí a pè ní Sọ fún Jésù prayer group ni, ẹ jẹ́ kí a rí àtẹ̀jíṣẹ́ yín kẹ̀sì yànnàná rẹ̀ lórúkọ Jésù, yóò dára fún yín. 08124247703, 08124247703. Orúkọ tèmi ní olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Àlàbí Jésù ń bọ̀ láti lè ṣèrànṣẹ́ ìyìnrere orí afẹ́fẹ́. Mo fà yín lé orí ọ̀fẹ́ Kristi Jésù lọ́wọ́ lórúkọ Jésù. Àlàáfíà ni ẹ wà. Gbogbo ẹ̀yin ọwọ́ tí ẹ láìkí iṣẹ́ ìránṣẹ́ yìí tí ẹ sì bá wa ṣíà, yóò dára fún yín. Ẹ̀yin náà ẹ ra àánú gbà. Ilẹ̀kùn àánú ọmọ sí fún yín, ilẹ̀kùn ìrànlọ́wọ́ ọmọ sí fún yín, agbára ìgbédìde lórúkọ Jésù yóò bà lé yín. Àtèmi àtẹ̀yin àní pàdánù ìjọba Ọlọ́run. Ògo ní fún orúkọ Olúwa, ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù. Ó dàbọ̀. Ẹni tó bá wo Jésù yóò yè.